Yorùbá bẹ̀rẹ̀ sí ń fi ìbọn ká ọmọ Yorùbá mọ́lé. Ọmọ Yorùbá bẹ̀rẹ̀ sí ń pa ọmọ Yorùbá torí pé ó fẹ́ gba ipò, because he want to become a leader of OPC. Gbogbo àwọn ẹ̀mí tó ṣòfò agbógun tì. Ẹ bá mi ṣe program ẹ jọ. Tẹ́ ń bá láwọn ò ní gbọ́, àwa náà ò ní gbà. Mo ti sọ pé ní ọdún yìí, a gbẹ́dọ̀ dá òtítọ́ mọ̀, a gbẹ́dọ̀ dá òtítọ́ mọ̀ yàtọ̀ sí irọ́. Ẹ bá mi pe àwọn ojúlówó ọmọ Yorùbá. Màá gba gift lálẹ́ iṣẹ́ mi kó ti jẹ́ kí n sùn. Ẹ̀rí bójú mi ṣe wú, ẹ̀rí Sunday Igboho, Sunday Igboho. Ìjọ tí n bá mú Sunday Igboho, odidi aṣọ, ṣòkòtò àti bùbá àti fìlà àti bàtà máa fi jóògùn, oògùn àwọ̀rò, oògùn òkìkí, oògùn mọ́ba tèmi jẹ́. Ẹ bá mi pa àwọn èèyàn wọlé, ẹ bá mi pa àwọn èèyàn wọlé, ẹ bá mi pa àwọn èèyàn wọlé. Ire ni wọ́n sì ń rò ní ṣìkà. Ẹni bá ti ń ṣe bí ibi máa bá ẹni bá ti ní kọ́mọnìkejì ó mọ́ gòkè, òun ò lè gòkè. Ẹni bá ti ń wẹ̀wù àfèmí àfèmí, kó ṣàjẹ́ èmi ni, kó ṣàjẹ́ èmi ni, irú ẹni bẹ́ẹ̀ irọ́ náà ń lọ. Yorùbá ní èpè ní pẹ̀rú, ilẹ̀ dídà ní pọ̀rẹ́, alájọbí nípa iye kan tó bá ṣe bí. Ẹ sì jẹ́ ká àbámọ̀ pé ẹ̀ bá mọ̀ kẹ́ má ṣe lára Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Wọ́n ti ní ká dákẹ́, ṣùgbọ́n àwọn bàbá wa ti ṣí wálẹ̀ pé ó tàkókò láti dá ọmọ àtọ̀húnrìnwá tó fẹ́ dalẹ̀ Yorùbá rú. Ó tàkókò láti dá wọn lóhùn. Wọ́n tún ní ó tàkókò láti dá àwọn ọmọ àlè, àwọn tó jẹ́ ọmọ àlè Yorùbá tí Gani ń tàn, ààrẹ Aríkúyẹrí of Yorùbá land, ààrẹ Abólóde Fẹ́lójú of Yorùbá land, ààrẹ Onílara of Yorùbá land, kó tàkókò láti dá lóhùn. Òfò ní gbogbo yín máa ṣe, ẹ ní jèrè, ẹ ní ṣáà tó dáa jẹ. Ìwọ ń fi oyè ààrẹ ọ̀nà Kakanfò àti OPC òfin cash up bọ̀bọ̀ yẹn ni wọ́n òfin ṣàǹkan jẹ ni. Ẹ bá mi pa àwọn èèyàn wọlé, ẹ bá mi pa àwọn èèyàn wọlé. Òtítọ́ máa ń yàtọ̀ sí òdodo. Èmi ń sọ, mo ní tèmi bá máa bá àyàn jà, àá wádìí ẹ̀ dáadáa níbi tá a bá ìrìn àjò ọjọ́ ayé wa dé. Ká wá sọ̀rọ̀ lẹ́nìí, ká wá wádìí ẹ̀ lọ́la pé kò rí bẹ́ẹ̀, pé àràbò ni. Ẹ mọ̀ pé àbùkù ni ní tí Sunday Ìgbòho tá à ń tẹ̀lé òṣè. Ọmọládé ládé ládé, Aláàfin ọ̀ládé, adé aládìgún, òun lágbè fáláàfin aládìkún. Wọn á dì fún ẹ. Àwọn òun di tí tó máa fẹ́ tààyàn lọ́rẹ, wọn à ń fún yàn ní nǹkan àbọ̀, wọn á dì ládìkún, wọn á dì ládìkún. Tó bá jáde náà fẹ́ gbé fún yàn, wọn á gbé fún pure one, ọmọ tí ò lóríkì. Mo sọ fún yín, the majority of you tó ń jáde síta, baby OPC ní yín. You know nothing about OPC. Ìṣẹ̀dá àwọn bàbá tó ronú pé òun gbóòórùn kankan lọ́jọ́ ọ̀la tá a bá tètè wá nǹkan kan ṣe sí òun lọ́mọ wa dìbò, one of the best election tí wọ́n àná ẹ̀. Tí a bá tètè wá nǹkan kan ṣe sí ń tán máa ṣe fún ọmọ Yorùbá lọ́jọ́ ọ̀la, wọn máa pọ̀. Wọ́n gbé OPC lẹ̀, Oòduà People's Congress. Wọ́n wá fi ọmọ Tápà jẹ́ youth leader. Ọmọ Tápà wá yín ọwọ́ àwọn bàbá wa sẹ́yìn nígbà tó rí pé àgbà ti dé. Ó gbàjọba OPC. Bí Fúlàní ṣe gba ogún àwọn ìní àwọn bàbá wa, ànádà ọmọ Tápà náà ní Fúlàní tí wàá gba ogún tó yẹ ká máa jẹ lénìí, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣe bí àwọn tó bá pè ní ọmọ tó máa ń pè Oòduà mọ́, Á jẹ́ ojúlówó ọmọ Yorùbá, á jẹ́ ojúlówó ọmọ káàárọ̀ oòjíire, á jẹ́ ẹni tí bàbá àtìyá ẹ̀ jẹ́ ọmọ odò tó dá ìwà. Ṣùgbọ́n ọmọ burúkú yìí wọlé, ó da lérú, ó dọ̀nà rú, àtúnikátú nǹkan tó ó tún wá jáde síta, ó ṣẹnu bẹ́ẹ̀nu yọjayọja, ó wá kó àwọn ẹrú, àwọn tó ń ba ayé wọn jẹ́, tó ti bọjọ́ ọ̀la wọn jẹ́, àwọn tó ti lò wọ́n mọ́gbà. Lákọ̀ọ́kọ́ náà, ẹ jẹ́ kí n kọ́kọ́ béèrè ìbéèrè báyìí. Owó tí Gani ń ná, ilé iṣẹ́ wo ló ṣí? Ó ṣí ilé iṣẹ́ OPC pẹ̀lú Ààrẹ Ọ̀nà Kakanfò Nigeria Limited. Ó fi ń gbà àwọn ọmọ Yorùbá both home and abroad. Ẹ̀ẹ̀mẹyẹ oyè tí lọ́la máa list gbogbo oyè tí Gani fi àwọn akúmọ̀mọ́jú dídí ọmọ Yorùbá kan náà ń jẹ, tá lọ fún tán fún lówó. Ó ní bọ́ba àròyìn Ààrẹ Ọ̀nà Kakanfò, ó ní Àgbà Akin Ààrẹ Ọ̀nà Kakanfò, ó ní bọ́ Bàrẹ̀ Jíròrò of Yorùbá, ẹ̀ ẹ̀ Bàrẹ̀ Jíròrò Kakanfò, ó ní Yèyé Mẹ̀ṣọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, ó ní Òsì Ààrẹ Ọ̀nà Kakanfò, ó ní Ọ̀tún Ààrẹ Ọ̀nà Kakanfò, ó ní Aṣojú Ààrẹ Ọ̀nà Kakanfò, ó ní. The worst part of it, gbogbo àwọn tó fi joyè yìí, bóyá bíi mẹ́rin ọ̀ márùn ló wà nínú wọn. Majority of tó kù, àwọn tó kù, abroad náà wà. Owó inú òtútù, ọmọ ọlọ́mọ yá ń fòye, ó ń fòye, ń gbowó lọ́wọ́ wọn. Alábàjọ tó fi sọ pé oyè Ààrẹ Ọ̀nà Kakanfò tó jẹ tó ń jẹ, ó ju oyè ọba bòmíì lọ, nígbà tó jẹ́ pé lára àwọn tó jẹ́ ojúlówó ọmọ Yorùbá ṣùgbọ́n tán ponú lòun náà tún ń gbá. Ìbéèrè ni mo fẹ́ wá béèrè, mi ìfẹ́ wá ṣe ìbúlálẹ̀ yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pe ààrẹ. Tó bá ti sùn, ẹ jí. Kò tí ẹ lè sùn náà, torí láti gbà tọ́rọ̀ ẹ ti ṣẹlẹ̀ tó ti fìrù fọ́nná. Ọmọdé yìí ti fìrù fọ́nná, ó fìrù fọ́nná, ọmọdé yìí fìrù fọ́nná, Gani fìrù fọ́nná. Ìbá tí mọ̀ kó má ta sí Sunday Ìgbòho, ó ti fìrù fọ́nná. Gbogbo abiyamọ ayé ti kojú ìjà sí i, ó ti fìrù fọ́nná. Kò lè rórun sùn, onílára ìrórun sùn, kò lè rórun sùn. Ẹ kàn bá mi sọ fún mi pé kó tan fídíò ẹ pé bàbá Èkìtì ìtúwà. Mo ní mo ojú ẹ ti lè kúrò lára mi, bọ̀ tójú ti tèmi ò kúrò lára ẹ. Táwa bá ń ta draft bá ọmọ dúró tì wá nígbà tó ń kọ́ kápẹ́ńtà, ó lè ló jà, ó lè. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀kọ́ gidi lélẹ́yìí jẹ́ fún wa o. Àwọn àtàjọ ojúlówó ọmọ Yorùbá, ẹ má sọ pé ìwà àtẹ̀yìn kan ẹjọ́ wà ní ẹjọ́ wá láti state kan, àǹfààní kan wá yọ ń bẹ̀, wọ́n wá nítorí pé ẹjọ́ wá láti state kan, ẹ fẹ́ fún ní àǹfààní yẹn. Kẹ́ ẹ tó fún ní irú àǹfààní bẹ̀, ẹ yẹ̀ wò dáadáa, ẹ wádìí ẹ wò dáadáa, kó má jẹ́ pé òun ló máa lọ yín lọ́wọ́ sẹ́yìn lọ́jọ́ ọ̀la, kó má jẹ́ pé òun gan ló máa bà yín lórúkọ jẹ́ lọ́jọ́ ọ̀la. Torí Yorùbá sọ wípé ẹni mọni ní í ṣe ni ètí ooru kólúwa ẹ̀ má bàa jẹ́wọ́ bí bàbá Dr. Frederick Fáṣẹ̀hùn bó ṣe jẹ́wọ́ lọ́wọ́ Gani pé ọmọ ìyájọ wálé state kan ni, Oǹdó lèmi, ó ń claim pé Arigidi lòun, ọmọ Oǹdó jọ ni wá. Ẹ jẹ́ kó jẹ́ youth leader, ẹ jẹ́ kó yẹ leader. Arigidi wọ́n dùn. Bàbá kan pa ìtàn Arigidi fún mi lénìí. Ó ní ẹni tó sọ pé kò lè sùn ní Arigidi, ó ní kò parọ́. Bàbá yẹn ní Ìkáràmù làwọn ti wá, pé ẹsẹ̀ wọ́n lè fẹsẹ̀ rìn láti Arigidi dé Ìkáràmù. Wọ́n sọ pé èmi á máa wádìí, máa wádìí kí n tó sọ̀rọ̀ pé number one, Ààrẹ Ọ̀nà Kakanfò yẹ kò lè gbé dé ọ̀dọ̀ wọn. Ó mọ̀ pé Ajagunà lolórí ogun tọ̀dọ̀ wọn àti balógun, pé àwọn bàbá méjèèjì yẹn, wọ́n bí baba ńlá baba ńlá Gani kó dúró níwájú wọn. Ni mo ṣe sọ pé ohun gbogbo tá a bá ń ṣe, ayé ti gbẹgẹ́ o. Ẹ jọ̀ọ́, ayé ti gbẹgẹ́, most especially ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, Ẹ̀yin ẹ̀gbọ́n wa, ẹ̀yin àbúrò wa tẹ́ wà ń lo òyìnbó, dìwé bẹ́ẹ̀ ṣe ń faṣẹ́ lọ́hùn, kọ́lọ́run ọba mi kó bá yín pín yín lérè ni. Ẹ ní ṣiṣẹ́ fóníṣẹ́, ẹ ní ṣàṣedànù. Iṣẹ́ inú òtútù kẹ́tù wa máa kó fún ọmọ tápà, kó wọn máa fi owó yín máa fi wọ agbádá kiri. Ká tiẹ̀ fi àwọn tó jẹ́ pé wọ́n ti ìyà àtìṣẹ́ ti mọ́ wọn lára, wọ́n á lọ sóko àgbàdo, wọ́n á lọ sóko bíríṣopé, wọ́n á lọ kọ ẹ̀yìn. Ìmíì nínú wọn, géètì ló ń ṣí. Tó bá tún di ọjọ́ Tuesday, wọ́n á tún lọ dá ìdá mẹ́wàá fún Gani. Ìyà ti mọ́ àwọn yẹn lára. Gani náà wálé ayé wá sí. What about you? Ẹ̀ẹ̀mẹyẹ omi òkun, omi ọ̀sà tẹ́ ẹ fò kọjá ní kẹ́ ẹ tó dé Amẹ́ríkà, kẹ́ ẹ tó dé Canada, kẹ́ ẹ tó dé London, kẹ́ ẹ tó dé Ireland, kẹ́ ẹ tó dé France, kẹ́ ẹ tó dé Brazil. Ẹ wá wá wálẹ̀ wọ́n ní Ààrẹ Ọ̀nà Kakanfò dé, ààrẹ agbáṣàga of Yorùbá land. Ṣé ààrẹ àṣà náà fi jẹ́? Ó ń dọ́gbọ́n jà yín lólè. Iléeṣẹ́ wo ló kọ́ tó fi ń rí owó ná? Ó gba contract lọ́wọ́ Jonathan àbí? Àtẹ́pọ̀ náà ṣiṣẹ́ fún PDP. Olórí burúkú ọmọ àlè. Ó ń fi orúkọ Yorùbá, ó fi ń lo ògo, ó fi Yorùbá ń káṣọ, ó dẹ̀ ń tàpá, ó ń sọ̀kò ìbànújẹ́ sí ilẹ̀ Yorùbá. Tí àwọn ọmọ wèrè ẹ̀ máa jáde, Mile 12 ńkọ́, Ìdí Àràbà ńkọ́, Agége ńkọ́, iṣẹ́ tí bàbá wọn ṣe, iṣẹ́ àwọn ọmọ Bàdó ńkọ́. Olórí burúkú ni gbogbo yín. Àìnílàákàyè ló ń yọ yín lẹ́nu. Àìnílàákàyè ló ń yọ yín lẹ́nu. Now, ẹ̀yin ọmọ kóòtù òjìrè, mo ní mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ Abdulganiyu Adamu tó ń dààmú ara ẹ̀ lọ́wọ́, tẹ́yìn kan mọ̀ sí Gani Adams, di ààrẹ onílara lèmi fún ààrẹ onílara of Yorùbá land. Ààrẹ onílara of Yorùbá land. Àwọn kan fún ní ààrẹ abólóde fẹ̀ẹ́ lójú of Yorùbá land, pé tó nínáwó bá ń ṣe ìnáwó, òun lẹ bá máa kọ́kọ́ dé bá ń bẹ̀. Ẹ wá gbọ́n tọmọkùnrin sọ. He say it with fact pé ó dá òun lójú, pé ó dá òun lójú pé tó bá bí Gani dáa kó jáde síta kó ní irọ́ lòún pa. Èmi wá gbọ́ ọ̀rọ̀ yẹn, mo ní kò lè jẹ́ bẹ́ẹ̀. Mo jẹ́rìí Gani pé kò lè jẹ́ bẹ́ẹ̀. Gani mà ní lóògùn ojo, the 15 Ààrẹ Ọ̀nà Kakanfò of Ọ̀yọ́ land, Oòduà. Àrà ló máa sọ́pa gbogbo yín. Ẹ̀yin Ìbàdàn, jagunjagun lẹ́yìn, ó yẹ kẹ́ ẹ béèrè ikú àṣẹ Àjàlá ni Alákàá lọ́wọ́ Gani. Ó yẹ kẹ́ ẹ béèrè ikú Alákàá lọ́wọ́ Gani, because Alákàá refuse pé òun ò lè dalẹ̀ bàbá Fẹ́dí Fáṣẹ̀hùn. Gani dẹ̀ mọ̀ pé he is a very powerful man. Ìbàdàn lọ́dọ̀ yín bẹ́ẹ̀ ni àwọn ọmọ Gani pàṣẹ. Mo ní fàtí ń bẹ lọ́wọ́ àwa. I'm a Yorùbá guy, authentic. Ó yẹ kẹ́ ẹ béèrè. Mo fẹ́ béèrè ìbéèrè yìí torí mo wá lálẹ́ láti wá gbèjà Gani ni, Gani Adams. Mo wá lálẹ́ láti wá gbèjà Gani pé ohun tọmọkùnrin sọ kò lè jẹ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n kí n tó gbèjà ẹ̀, because I want to act as a barrister tonight, Barrister Baba Èkìtì. Mo fẹ́ gbèjà oníbàárà mi Gani Adams, the 15 Ààrẹ Ọ̀nà Kakanfò lóògùn ọ̀fẹ́ Oòduà. Mo kọ́kọ́ fẹ́ béèrè lọ́wọ́ oníbàárà mi, ṣé gbogbo ohun tọmọkùnrin sọ, ṣé irọ́ ni? Ká tó mọ̀ èyí tá a máa mú gbọ́nú ẹ̀. To say the truth, ọ̀rọ̀ tí ọmọkùnrin sọ, ṣé lóòótọ́ ni?
Ẹ jẹ́ á jọ gbọ́, ṣùgbọ́n lè fa ọ̀rọ̀ bí ẹ̀rín. Ẹ má rẹ́rìn púpọ̀ torí ẹ̀rín á máa dùn èèyàn, ẹ̀rín á máa dùn èmi. Ṣùgbọ́n ẹ jẹ́ á jọ gbọ́ ọ̀rọ̀ tí ọmọkùnrin yìí sọ. Ọ̀rọ̀ yẹn dàbíi pé ó dá lójú, ṣùgbọ́n èmi náà wá fẹ́ béèrè lọ́wọ́ oníbàárà mi. Mo di lọ́ọ̀yà Gani lálẹ́ yìí. Oh my God! Ah, Orlando ní ẹ ṣe rere, yéyéyé, ẹ ṣe rere, ẹ ṣe rere kó ba lè yẹ wá o. Ó màmá, ẹ ṣe rere, yé o, ẹ ṣe rere, ẹ ṣe rere bó ba lè yẹ wá o. Lágbájá kò lè mú mi, bó tiẹ̀ mú mi, kí ló fẹ́ fi mí ṣe? Àbí ẹ̀kọ́? Ó ní ẹnìkan ń bẹ lókè tó ju gbogbo wa lọ. Ojú Olúwa ń wo ẹ ò kó ṣe rere. Ohun tó o ṣe tọ́mọ ènìyàn ò rí ẹ, tó o ṣe lókùkù gbangba kedere níbẹ̀ níwájú Olódùmarè. Ẹ já wa wọnú ìtàn náà lọ. Ṣé lóòótọ́ lọmọkùnrin yìí sọ, àbọ̀ ń parọ́ mọ́ Gani? Ẹ gbọ́.
Ó ń surprise mi pé nǹkan ṣì pa ń believe nínú Gani Aríkúyẹ.
Ah, ó yá, ó yá, gbéná jẹ, gbéná jẹ, gbéná jẹ. Ah, báwo ni? Mo ń bọ̀ o. Mo fẹ́ kí gbogbo wa jọ gbọ́. It is true, it is true, it is true. Ah, hey. Ẹ má bínú o, ẹ má bínú. As a lawyer, mo ń try láti mú gègé mi ni. Mo fẹ́ máa kọ ọ̀rọ̀ lẹ̀. A máa sùn bọ̀ yìí, a máa sùn bọ̀ yìí.
Èmi mọ̀ dáadáa, ní 2002 wọ́n kóra wọn wá sọ̀wọ̀, wọ́n fẹ́ dọ̀wọ̀.
Ó tún kò tí date, ó kò tí year 2002. Ẹ máa ń gbọ́ o, ẹ máa ń gbọ́ o.
Rú. Àwọn boys jáde sí wọn, wọ́n pa wọ́n bíi wèrè ni wọ́n pa wọ́n, finá sí wọn. Ẹni tó bá parọ́, ẹni tó bá parọ́ ayé, ẹni tó bá parọ́ ò ní dáa. Aṣọ obìnrin náà wọ̀ fún tó fi sáko lọ́wọ́, wọ́n pa mọ́tò wọn, wọ́n finá sí mọ́tò wọn 2002. Ìmí inú wọn tó jẹ́ ndíje Ọ̀wọ̀, wọ́n lé kúrò lọ́wọ́. Ìgbà tí bàbá mi kú, kò wá sí bàbá ẹ̀, wọ́n ṣẹ̀ wá bẹ̀bẹ̀ fún wọn ni. Ẹ̀rù ẹ̀rù ayé onírọ́mù ní kò ní da. Ẹ máa bí àwọn OPC léèrè lọ́rọ̀ tí mo sọ yìí. Àwọn tó wá nú wọn tó ń kóra wọn wá gbà, wọ́n pa wọ́n, pa wọ́n ní 2002. Gani ó sá ju rélùwé lọ bẹ ṣé wò yẹn. Sọ pé kí ni ẹ wá bí kọ̀ọ̀kan lórí Sunday Igboho.
Kò yẹ kí n rẹ́rìn.
Ẹ sọ kòbí kan sí ẹ gbọ́, tẹ́lì yẹn bá ṣe kúrú mọ́ Sunday, mọ́ Gani asa. Ẹ̀yin Ìbàdàn, ẹ ti gọ̀dù.
Ó jẹ́ kó bèkó.
Méjì òró dání lóògùn ọ̀fẹ́ ẹ̀ ń bìlífù ẹ̀ fún kò ní ẹ fi hàn jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Tó o bá tiẹ̀ lọ́fẹ̀ẹ́, wá tiẹ̀ lájàbò. Ó wá ń bẹ̀rù station, ó yẹ ń bẹ̀rù yín kékeré kan. Àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò máa ń fẹ̀mí wọn lẹ̀ fúnra Yorùbá ni, kì í ṣe oyè tán fi ń gbádùn, kì í ṣe oyè tán fi lọ́wọ́ ọ̀fẹ́ níbo kò ní pú pú kò ní. Tó bá ń ṣe, tó bá ṣe kéré, tó bá táyé bá yọ ẹ̀dá gbádùn, kò sí kankan lọ́wọ́ ẹ̀, kò sí kankan lọ́wọ́ ní kankan wà láì, kò ní kankan. Mo ní wọ́n ti lù ú rí lọ́wọ́, wọ́n escape ẹ̀. Aṣọ obìnrin ọjọ́ tán fi joyè, mo níta ló fi woman yìí joyè báyìí. Obìnrin ní obìnrin, ẹ máa lo chief, she's a woman. Gani Aríkú ẹ, èmi mi ohun tó ti mọ ọwọ́ mọ dáadáa.
Àríkúyẹrí.
Àwọn tí Fáṣeun yẹn, àwọn yẹn strong. Ṣẹ́rí tiẹ̀ tó kójọ yìí, wọ́n fi ń ṣa nǹkan jẹ. Ẹ ṣáà fẹ́ pa ẹ sọ pé kórìí jónú gbó, kórìí jónú gbó, ó pọ́n jù yín lọ, kó lè lọ. Tẹ bá bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, ayé mọ́ ó pọ̀n, kò ní lọ. Gani Adams, ẹ sọ bí kan tó lọ rí, ẹ sọ fíìmù kan tó ṣe ń lẹ Yorùbá rí. Yorùbá tó bá ẹ̀yin Ọ̀yọ́, ẹ̀yin tẹwà lọ́rùn yẹn, ẹ máa jára yín, ẹ má jẹ́ kí nǹkan kan kéékèèké máa mú yín mọ́lẹ̀. Gbégi òró dání.
Igi òró. Bọ́ yóò dá.
Àwọn ọba ilẹ̀ Yorùbá fi.
Bọ́ yóò dá.
Kò ní pú pú, kò ní. Kò ní pú. Agbọ́tọ̀ àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò àná, àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò táàrẹ bá ṣojú wò ẹ, wàá mọ̀ bá pé ló wò ẹ.
Tiẹ̀ ìfìdídì wá tiẹ̀ Gbìyànjú kó lájà tó máa ń fi sọ ṣe wọ̀nyẹn kéékèèké wọ̀nyẹn wá tiẹ̀ ní ẹ̀rù ò ní bà ẹ́.
Fìdí ti jọ. Máa fẹjọ́ bọ́ ẹ̀sùn Pasuma.
Àwọn wa tún ní èèyàn gbúdọ̀ jákín, ó gbúdọ̀ jákín, ó gbúdọ̀ jákín akin. Àwa tá a ní kankan yìí gan, tá a bá rí opportunity wa, mo lè tẹ̀lé wọn lọ. Bí mo ṣe ń sọ, ẹni tó bá fẹ́ sọ pé mo lẹ́nu, ó gbìyànjú gbá research lẹ́nu fún kí mo lè lọ. I can go with them. Sọ pé kí ni fún kò ní ẹ má fọ́ fún ẹ má kò lè lọ. Tẹ bá tí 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 ó ń wo gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ̀rọ̀ bí ọ̀tá wọn ni. Ẹ̀rí tó sọ pé kí wọ́n sọ pé kí wọ́n máa ti ààrẹ ni. Ó gbọ́n, ó gbọ́n, ó sáré ju rélùwé lọ bó ṣe wà yẹn. Ṣó mọ nǹkan? Ṣó mọ nǹkan? Ẹ̀rí tó kọ́ àwọn èèyàn síta pé kí wọ́n máa bully olóyè Sunday Igboho, ó lè ṣe ẹni tó ṣe oníkọ́ máa bully. Why, why, why? So ẹ fílẹ̀ kò ní aṣọ woman ni. Ọjọ́ tó wá sọ̀wọ̀, mò ń sọ ní 2002, ẹbí léèrè, ẹ sọ pé ṣé wọ́n parọ́ ni? Ẹ̀yin oníwèé ìròyìn, ẹ béèrè, ẹ béèrè, ẹni yóò parọ́ ni. Mo ló sá ni aṣọ obìnrin náà wọ̀ fún lọ́wọ́ tó fi sá lọ. Ayé onírọ́mọdé kò ní dáa, ẹ béèrè. Ó ń surprise mi pẹ́yìn kan ṣì bá ń believe nù Gani Aríkúyẹrí. Èmi mọ̀ dáadáa ní 2000.
As a barrister that know him job, I withdraw in this case. Ọ̀rọ̀ yẹn ó le díẹ̀, ó mímí, ọ̀rọ̀ yẹn deep. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Wọ́n ní bàbá yìí tó sọ pé ní tó bá ti gbé igi òro, igi òro, bí Gani Adams bá ti gbé igi òro dání lóògùn ọ̀fẹ́ o, the 50 Ààrẹ Ọ̀nà Kakanfò Oòduà, odidi ààrẹ, ó sọ di Aríkúyẹrí, ààrẹ Aríkúyẹrí. Ṣé lóòótọ́ ni? Ló jẹ́ pé aṣọ obìnrin náà fi escape Gani ní Ọ̀wọ̀. Ẹ má gbàgbé pé bàbá kan sọ fún mi, mo ní bàbá kan sọ fún mi pé àbúrò òun kan wà, òun sì máa fún mi, òun máa fún ní nọ́mbà mi kó pè mí, pé tó bá ti lọ fa riot, máṣíìnì Jaguar ìyẹn ló máa wà lórí ẹ̀. Tó bá ti di pé ó di woro sí woro, orí máṣíìnì Jaguar yẹn náà máa fi ń gbé Gani escape ní Èkó. Bàbá ìwà sọ̀rọ̀ náà pé ní Ọ̀wọ̀, this guy is from Ọ̀wọ̀, Ọ̀wọ̀ town. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni ààrẹ? Àwa sì gbọ́ ní àti ìgbàgbọ́. Ààrẹ Gani Adams wà lóòfẹ́ tó báyìí, ó rí ẹ bá ti mọ́ ta sí Sunday Igboho, dìrímẹ́ iyì tó wà lára ẹ lọmọ Yorùbá ń gbọ̀n dànù yìí. Ó ti pẹ́ tó ti ń gbá ọmọ Yorùbá, iyì díẹ̀ tó kù láyé ń ta dànù lára ẹ̀. Ẹja tó gbọ́ lẹ́ẹ̀kan sí.
Ọmọ náà tù, wọ́n kóra wọn wá sọ̀wọ̀, wọ́n fẹ́ dọ̀wọ̀ rú. Àwọn boys jáde sí wọn, wọ́n pa wọ́n bíi wèrè ni wọ́n pa wọ́n, finá sí wọn. Ẹni tó bá parọ́, ẹni tó bá parọ́ ayé, ẹni tó bá parọ́ ò ní dáa. Aṣọ obìnrin náà ló náà wọ̀ fún tó fi sápò lọ́wọ́. Wọ́n gba mọ́tò wọn, wọ́n finá sí mọ́tò wọn 2002. Ìmí inú wọn tó jẹ́ indigene Ọ̀wọ̀, wọ́n lé kúrò lọ́wọ́. Ìgbà tí bàbá mi kú, kò wá sí bàbá ẹ̀, wọ́n ṣẹ̀ wá ń bẹ̀bẹ̀ fún wọn ni. Ẹrù ẹrù ayé onírọ́mù ní kò ní dáa. Ẹ máa bí àwọn OPC léèrè lọ́rọ̀ tí mo ń sọ yìí. Àwọn tó wá nú wọn tán kóra wọn wá gbà, wọ́n pa wọ́n, pa wọ́n ní 2002. Gani ó sá ju rélùwé lọ bẹ́ẹ̀ ṣé wò yẹn. Sọ pé kíni ẹ wá fi kàn bí olóyè Sunday Igboho, ẹ sọ bí kan tí ẹ gbọ́.
Ó sáré ju rélùwé lọ.
Mọ́ Sunday mọ́ Gani asa ẹyí ìlífù ẹ kú kò ní ẹ fi hàn jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò.
Igi oró.
Tó bá tiẹ̀ lọ́fẹ̀ẹ́, wá tiẹ̀ lájàbò, ó wà ń bẹ̀rù station, ó yẹ ń bẹ̀rù yìí kékeré kan. Àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò máa ń fẹ̀mí wọn lẹ̀ fúnra Yorùbá ni. Kì í ṣe oyè tán fi ń gbádùn, kì í ṣe oyè tán fi lọ́gbọ̀n fẹ́ níbo kò ní pú pú kò ní.
Ó ní igi òró lọ́wọ́ o.
Tó bá ń ṣe, tó bá jẹ́ kéré, tó bá táyé bá yọ ẹ̀dà gbájú, kò sí kankan lọ́wọ́ ẹ̀, kò sí kankan lọ́wọ́.
Tó bá ti náwó sọ́ba kan nílẹ̀ Yorùbá kan dàgbà jù bò.
Mo ní wọ́n ti lù rí lọ́wọ́, wọ́n escape ẹ̀. Aṣọ obìnrin, ọjọ́ tán fi joyè, mo níta ló fi woman yìí joyè báyìí? Obìnrin ní obìnrin, ẹ máa lo ṣíì fún ṣiṣẹ́ woman. Gani Aríkú ẹ, èmi mi Ondo State mọ̀, Ọ̀wọ̀ mọ̀ dáadáa.
Àríkúyẹrí.
Àwọn tí Fáṣẹ̀hùn yẹn, Ẹ̀hẹ́n, àwọn yẹn strong. Ṣẹ́rí tiẹ̀ tó kójọ yìí, wọ́n fi ń ja nǹkan jẹ. Ẹ ṣáà fẹ́ pa ẹ sọ pé kórìn ìṣónú gbó, kórìn ìṣónú gbó, ó gbọ́n jù yín lọ, kó lè lọ. Tẹ bá bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, ayé mọ́ ó gbọ̀n, kò ní lọ. Gani Adams.
Bàbá yóò dáa.
Ẹ sọ bí kan tó lọ rí, ẹ sọ fíìmù kan tó ṣe ń lẹ Yorùbá rí. Ẹ̀rù bá tó bá ẹ̀yin Ọ̀yọ́, ẹ̀yin tẹwà lọ́run yẹn, ẹ máa jára yín, ẹ má jẹ́ kí nǹkan kan kéékèèké máa mú yín mọ́lẹ̀. Gbégi òró dání lóògùn ọ̀fẹ́ o.
Èmi òró.
Ó fẹ́ lè máa rí àwọn ọba ilẹ̀ Yorùbá fún a máa rìn bí kò ní pú pú, kò ní.
Èwo ni Èwo ni pú nínú nínú agbára?
Kò ní pú. Àpọ̀tọ̀ àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò àná, àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò, táàrẹ bá ṣojú wò ẹ, wàá mọ̀ pé akọni ló wò ẹ. Tí ẹ fi nídìí wàá tiẹ̀ gbìyànjú kó lájàbò ilé tó máa ń fi kúlú sọ ṣe wọ̀nyẹn kéékèèké wọ̀nyẹn, wàá tẹ̀ ẹ́ ní ẹ̀rù ò ní bà ẹ́.
Dey play.
Igi agan wàá tún ní èèyàn gbúdọ̀ jákin, ó gbúdọ̀ jákin, ó gbúdọ̀ jákin akin. Àwa tá a ní kankan yìí gan, tá a bá rí opportunity wa, mo lè tẹ̀lé wọn lọ. Bí mo ṣe ń sọ, ẹni tó bá fẹ́ sọ pé mo lẹ́nu, kó gbìyànjú gbá research lẹ́nu fún kí mo lè lọ. I can go with them.
Kò ní pú.
Pé kí ni pú kò ní, ẹ má fọ́ fún ẹ má kò lè lọ. Tẹ bá tí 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 ó ń wo gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ bí ọ̀tá òun ni. Ẹ̀rí tó sọ pé kí wọ́n sọ pé kí wọ́n máa ti ààrẹ ni. Ó gbọ́n, ó gbọ́n, ó sáré ju rélùwé lọ bó ṣe wà yẹn. Ṣó mọ nǹkan kó ṣó mọ ẹ̀rí tó kọ́ àwọn èèyàn síta pé kó máa bully olóyè Sunday Igboho? Ó lè ṣe ẹni tó ṣe oníkó máa bully. Why, why, why?
Bàbá yìí máa pààyàn.
Àjọ woman ni ọjọ́ tó wá sọ̀wọ́ mọ́ ń sọ ní 2002, ẹbí léèrè, ẹ sọ pé ṣé wọ́n parọ́ ẹ̀yin oníwèé ìròyìn, ẹ béèrè, ẹ béèrè, ẹni yóò parọ́ ni.
Òun náà là ń bi léèrè náà.
Mo ló sá ni aṣọ obìnrin náà wọ̀ fún lọ́wọ́ tó fi sá lọ. Ayé onírọ́, mo ní kò ní dáa, ẹ béèrè. Ó ń surprise mi pẹ́yìn kan ṣì bá ń believe nínú Gani Arí.
Bàbá yìí ó ti tó, ó fẹ́ pa ni, ó fẹ́ pa ni. Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹgbọ́n náà, ṣé lóòótọ́ ni? Bàbá yìí ní 2002, ó láṣọ obìnrin lẹ fi escape lọ́wọ́ 2002. Olóbìnrin ni ẹ́, àwa mọ̀ pé obìnrin ni ẹ́ tẹ́lẹ̀, àwa kan mọ̀. Ó ní mo fẹ́ sọ pé gbogbo majority àwọn tó jáde síta tán pé lóògùn ojo, lóògùn ọ̀fẹ́ o, tán ń jáde síta tán ń pàtàn OPC, baby OPC ni wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, wọn ò tí ì bí wọn nígbà tán dá OPC lẹ̀. Ìtàn tó dẹ̀ ń pa fún wọn ni pé nígbà táwọn dá OPC lẹ̀, nígbà táwọn dá OPC lẹ̀, was a youth leader làwọn bàbá yẹn fi jẹ ló rọ́wọ́ àwọn bàbá sẹ́yìn. Ẹ̀rọjà ayé lóde. Ààrẹ Gani Adams, níbi tó já Yorùbá lólèdè, ó tún fi ibà sí títí ẹ̀. Báṣọ̀run náà máa ń pè ní ibà ní ilẹ̀ Yorùbá. Báṣọ̀run, Ibàṣọ̀run. Ẹjọ́ ẹjọ́, ṣé ó tún joyè Ibàṣọ̀run ni lẹ́yìn Ọ̀túnba Gani Adams tó jẹ́, tó wá jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò sí? Ó tún fi Báṣọ̀run sí títí ẹ̀, ó tún fi aya Báṣọ̀run. Ọlọ́run pọ̀ ẹ̀ tí ó ti pẹ́ tó ti ń ja ìran Yorùbá lólè. Wọ́n ní nígbà tó máa sá kúrò lọ́wọ́ àwọn Ọ̀wọ́ burú, wọ́n lù bí ẹni lu bàrà. Bọ̀bọ́ yìí ni wọ́n pa wẹ́tẹ́wẹ́tẹ́ sí wọn lára. Ìgbà tó máa ráyè escape, aṣọ obìnrin ló tún wọ̀. Ń béèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ, jẹ́ kí n try ẹ̀ wò ẹ. Ó yá, ó yá.
Nígbà tí wọ́n rí wẹ̀ lánàá.
Mo ti ọwọ́ mi ti tẹ̀ ẹ́, ó ń kí májà ni. Mo fẹ́ béèrè lọ́wọ́ boy yẹ, lọ́wọ́ boy, bóyá ó lè sọ fún wa bóyá aṣọ bùbá àti ìró náà wọ̀ fún tán fi escape ẹ̀, àbí skirt and blouse. Mo mọ̀ pé ìkan nínú méjèèjì ló máa jẹ́. Bóyá ìró àti bùbá ni wọ́n fi escape ẹ̀, ó yẹ ká lè find out. Tí mi bá lórí ọ̀fẹ́ àti pè lálẹ́ yìí, à á pè lọ́la pé, "Hello, Mr. Man, ẹni ní ìgbà kan ní Ọ̀wọ̀, nígbà kan lọ́wọ́, Nígbà tí ó fẹ́ wá da ìlú rú, ẹni aṣọ ìró àti bùbá ni wọ́n fi escape ẹ̀. We want to know irú aṣọ tó wọ̀. Ó yẹ ká lè mọ̀, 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 ká lè mọ̀ ọ̀nà tá a máa gbé gbà. Bàbá ní kéèyàn ó ṣe rere kó ṣe é, tó wá ń gbẹ́ Yorùbá lẹ́sẹ̀ lénìí, tó ń lùlù kówókówó sí ìran Yorùbá, irú ayé irú ẹni bẹ́ẹ̀ máa wó gbẹ̀yìn ni. Èpè kọ́, ohun tí ènìyàn bá gbìn, ènìyàn máa ká. Whatever you sow, you will reap it. Mò ń pè ní o, mò ń pọ ọmọkùnrin yẹn ni o. Ó dẹ̀ máa gbé lálẹ́ yìí, ó máa gbé. Ó ti lè sùn, ṣùgbọ́n mo mọ̀ pé tó bá jí. Àáfàá Sino. Irú mọ́lẹ̀. Ṣé ẹ mẹ́ni tó ń pè yín?
Bàbá daddy mi ni Bàbá Èkìtì, mo mọ̀ yín ni.
Ẹ fi barrister sí, barrister Bàbá Èkìtì lálẹ́ yìí, barrister Bàbá Èkìtì. Fídíò tẹ́ ẹ gbé jáde síta, ẹ ní aṣọ obìnrin ní Gani fi sá kúrò lọ́wọ́.
Ẹ nà mi ì parọ́.
Ṣé bùbá ni, bùbá àti ṣòkòtò ni, àbí bùbá àti ìró ni? Àbí ẹ dúró, ẹ dúró, ẹ dúró, àbí skirt and blouse, àbí gown?
Skirt and gown ni, gown ni. Ẹ jẹ́ kí n sọ fún yín.
Ok.
Ẹ jẹ́ kí n sọ fún yín. Ṣé wà live ni?
Live ni mo wà o.
Ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín, inú mi dùn bẹ́ẹ̀. Ṣé rí mi, kò sí nǹkan tí màá sọ. Mo tún lè máa tún sọ. Mi ì sọ nǹkan tí mi rí o. Ẹ gbọ́, ẹ tẹ bá rántí 2020, 2001 ní kí lorúkọ máa tó kù yìí?
Fáṣàwẹ̀. Fáṣàwẹ̀.
Bọ́lá Ìgè, no, Bọ́lá Ìgè, Bọ́lá Ìgè. Ó kú, ó dàbí Ọ̀ṣun State náà sí sí. So ó kú ní December bóyá 23, tí bá rántí náà pa sí Ìbàdàn, tán wá sí bóyá ibìkan lọ́ṣun àbí whatever.
Ẹ lílu ẹ.
So ẹ ò ní ìlú ẹ níbi ilé ẹ, yes. So ó wá da January yẹn náà sí, àbí ó wá da January 12 àbí January 11 ni wọ́n wá wá sọ̀wọ̀, wọ́n tò Ọ̀wọ́ dẹ̀ ń boil ńgbà yẹn. Mọ́ Gani Adams, Ọ̀wọ́ ń boil. Tẹ́ bá rántí, wọ́n jìjà Ọ̀wọ̀ ní 2000 títí da 2002 yẹn.
Àwọn ọmọ Èjì Ogbè, àwọn ọmọ palace Èjì àti Èjì Ogbè.
Ẹ o, ọ̀rọ̀ tí mò ń sọ yìí, mò ń wá kó argue, ẹ jẹ́ kó argue. OPC tó bá bí da kó argue. Nǹkan tí mo mọ̀ ni, ok, èmi tí mo wà ní JS3, ṣé mo kéré ńgbà yẹn mọ́?
No.
JS3, ṣé ọmọ JS3 ò mọ nǹkan tó sọ? Bọ́n ṣe wọlé báyìí náà, ó kún fáyà fún wọn, làwọn náà ń ta bíọ́bíọ́bíọ́. Àwọn OPC tó kú lọ́jọ́ yẹn ò lè less than 40 náà.
Jésù.
Gbàgbé ó wà ń gbọ́gùn nǹkan tí mo ó sá ni wọ́n wá gbé, wọn ò tètè mọ̀ póun ni. Ìgbà tí wọ́n jó mọ́tò wọn dúró sẹ́gbẹ̀ẹ́ kọ́tà, kò mọ̀, kó mọ̀nà, ṣẹ́ mọ̀ pé kò mọ̀nà, wọ́n wá gbé àwọn èèyàn tó wá mọ̀, wọ́n wá fi aṣọ Wọ́n wá ká aṣọ lẹ́yìnkùlé lẹ́yìnkùlé, wọ́n wá wọṣọ fún.
Abasilo. Abasilo.
Wọ́n wá wọṣọ àǹkàrá, wọ́n wá wọṣọ bòbá yẹn fún pé ó yá, kó rọra rìn, kó má mọ̀, kó má mọ̀ pé òun ni.
Ibo lẹ ló
Kì í ṣètàn tó pamọ́ náà, òun fúnra ẹ̀ mọ̀.
Ibo lẹ ló dúró sí? Etí ibo lẹ ló dúró sí?
Etí kọ́tà. Wọ́n ti ẹ mọ̀, wọ́n ti ọ̀wọ̀, wọ́n ṣe ń pa àwọn people yẹn náà, ń jó wọn, wọ́n wá jó mọ́tò ẹ̀, mọ́tò tí gbogbo wọn wọ̀, wọ́n wá jó mọ́tò, àwọn mọ́tò wọn kan escape. So mọ́tò tó wà gangan gangan gangan, òun wá, ó ti bọ́lẹ̀, ó wá dúró sẹ́yìn ẹ̀gbẹ́ kọ́tà, ó wá ká ṣíṣó, wọ́n wá rí wọ́n tẹ̀ mọ̀, wọ́n ti aṣọ ẹ̀ ti ya mọ́ kínní. So wọ́n wá gbá aṣọ tó wà lẹ́ǹkùlé lẹ́ǹkùlé, ẹ̀ mọ̀, àwọn ìyá abiyamọ náà.
Gown.
Wọ́n wá wọṣọ fún pé kó ẹ, wọ́n wá wọ gown sọ́run ẹ̀ pé kó gbà, kó sápá bí kó sápá.
Gani.
Gani Adams.
Gani.
Kò lè pẹ́ díẹ̀, kò lè.
Gani ọmọge gown.
Wẹ̀ tẹ́ ẹ bá mọ̀ báyìí, àánú ẹ̀ ń ṣe mí, ó ti ní goiter. Ṣẹ́ mọ̀ kan tó ń jẹ́ goiter? Bèlúbèlú ó lójú. No now, ẹ tí bá sọ̀rọ̀ fún yín, confirm ni. Ẹ lọ wo picture ẹ tẹ́lẹ̀, kẹ́ wo ti báyìí, ó ní bèlúbèlú báyìí, ó yẹ kó ra máa lọ ayé ẹ̀ báyìí, ó ṣeré dèrèdè káàkiri, tó yẹ kó rọra tò, kó ní sùúrù. Ok, ìlú ẹ̀ gbẹ́ni tí bá ti sọ fún yín, ẹ confirm. Ìlú ẹ̀, ó ti pín ìlú tán ti bí yẹn sí méjì. Ẹni tó jọba ń bẹ̀ yóò jẹ́ loyalist ẹ̀. Ó ní odò kan tán máa ń bọ nílùú wọn, ibẹ̀ ò kì í ṣe ilẹ̀ bàbá ẹ̀, ó lọ kọ́lé sẹ́gbẹ̀ẹ́ omi yẹn. For the Past 6 months, ìgbà táwọn OPC lọ sí ìlú ẹ̀ yẹn, ẹni tó ń pa ń bẹ̀, ó sì wà ní ibi wọn ò tí release òkú ẹni tó ń pa ń bẹ̀ báyìí di báyìí. Kó máa gíwù àwọn ọmọ tó bá gba débì kan, àwọn ọmọ ìlú wọn á jáde social media ń sìn kó má lọ tò. Àwọn ọmọ ìlú ẹ̀ gbogbo kòrókò kí nìyẹn lárígidì Àkókò, àwọn ọmọ Arigidi Àkókó tó ti pè ní less than 13 látàárọ̀. Ẹ lọ wo comment section kìíní yẹn náà, bóyá mò ń parọ́ mọ́ mi ń parọ́ mọ́ nǹkan tí mo rí mò ń sọ.
Tó ti pè.
Kí n tó sọ anything, mo mọ ni. Àwọn OPC tó jẹ́ ọmọ Ọ̀wọ̀ nú wọn, ṣé mo pé mi jẹ́ ọmọ Ọ̀wọ̀, mo dẹ̀ sọ kí n tó máa sọ, ọmọ líle lèmi, mo lè díẹ̀, ọmọ líle ni mí. Àwọn OPC ara wọn tó jẹ́ Ọ̀wọ̀, ìmí inú wọn sá kúrò lọ́wọ́ lẹ́yìn ọdún mẹ́wàá mẹ́wàá, èmi bàbá ẹ̀ kú kò lè wálé lọ́wọ́. Kì í ṣètàn tó pamọ́. Ẹ Google ẹ̀, anybody tó bá ń gbọ́rọ̀ ẹ̀ báyìí, kó Google ẹ̀, kó pé ó parọ́. Tó January 12, ìjà yẹn alẹ́ wọ́n tún jà mọ́jú ni kò bó ṣe rìn Ọlọ́run lóye, aṣọ obìnrin náà wọ̀ fún tó fi sá kúrò lọ́wọ́.
Gown, wọ́n fún ní gown wọ̀.
Ẹ mo ní kẹ́ ẹ béèrè lọ́wọ́ àwọn, ẹ má béèrè, tẹ bá fẹ́ béèrè lọ́wọ́ èèyàn, ẹ tún béèrè lọ́wọ́ àwọn OPC fúnra ara wọn, a máa fi ń bú wọn, wọ́n dẹ̀ gbà pé bẹ́ẹ̀ ni, kì í ṣe ìtàn mi parọ́ mọ́, kì í ṣe rọ́. Kó jáde fúnra ẹ̀ kó debunk ọ̀rọ̀ yẹn náà pé kò rí bẹ́ẹ̀.
Pé gown ló wọ̀ kúrò lọ́wọ́.
Kì í ṣe rọ́, kò sẹ́ni báwọn èèyàn ẹ mọ̀, kò sẹ́ni tí ò mọ̀. Ẹ lọ béèrè, ẹ béèrè lọ́wọ́ anybody. Ọwọ́ ẹ mọ̀ wọ̀ náà, ẹ mọ̀ fọwọ́ gbádùn bẹ́ẹ̀ yẹn náà.
Bẹ́ẹ̀ni.
2002, gbogbo kinní wọ̀nyẹn lòun náà ń ṣe jẹ́dẹ̀ mọ̀ pé Fàṣàwẹ̀ àti bàbá yẹn, Fàṣàwẹ̀ ní ọba and the presidency gbà yẹn.
Bẹ́ẹ̀ni.
So ọ̀rọ̀ yẹn jíjẹ mi ìparọ́ jíjẹ kan mo ibẹ̀ yẹn, mo ti mọ̀ pé adìyẹ lásán kò lè pẹ́ dìyẹ kọ́ wá gbé igi òró dání, igi ọsàn ká máa tẹ̀lé oògùn ọ̀fẹ́ níbo.
Bó o lẹ ṣe mọ̀?
Ṣé kìí sọ kankan fún yín?
Ok.
Ẹ sà, ṣé kìí sọ kankan fún yín?
Mo ń gbọ́.
Ṣé mọ nǹkan tó gùnyàn jù láyé? Oògùn ni. Owó tún máa ń gùnyàn. Bóun ṣe wà yìí, tó bá lóògùn kan lásán tó confirm, áwù kó front wọ̀. Ẹ gbọ́ voice note ẹ̀ kan, mò ń wọ̀rọ̀ yẹn báyìí, ẹni tó bá rí kó send ẹ̀ sí mi. Ó ní ṣé wọ́n sọ pé kí wọ́n máa ti ààrẹ ni?
Nǹkan máa ti ààrẹ pa.
Ẹ ó ní kí wọ́n sọ pé kí wọ́n máa ti ẹ mọ̀ pé ojo ẹ̀rù ń bà á, ó mọ̀ ṣèbó ń ra yọ ẹ̀rí, ó mọ̀.
Àfa Sínú, bó o lẹ ṣe mọ̀ pé igi òro náà fi gbé ọ̀pá ẹ̀? Bó o lẹ ṣe mọ̀ pé igi òro náà fi gbé ọ̀pá ẹ̀?
Ẹni tó ń mú dání yẹn, ṣe kọ́kọ́ wà ń bẹ̀ ni ẹni tó ń ṣe dọ́ọ̀kì. Ìkọ̀kọ̀ ò sí bẹ́ẹ̀.
Àfa Sínú, ó dàárọ̀, ó dàárí, àsọ̀rọ̀ lọ́la.
Ẹ tàbí parọ́ nǹkan tí.